Sọ̀jẹ̀ má bọ́ jẹ́ jẹ́ ọmọ àjíbọ̀sìn, mo tún ti dé. Èmi ti wà pẹ̀lú bàbá mi ní Ààrẹ Kẹ́hìndé Oṣù Ọlálé, aṣíwájú alárògùn ní gbogbo lẹ́kílẹ̀, ọba fèdè yẹngẹ káfàtà èjìrẹ́ òyìnlá ẹ̀ẹ́dúnjọ bí ẹ̀ẹ́dùn agbórí igi révé révé wíníwíní lójú orogún.
Jẹ́ kán mọ̀ pé o ti wà lóṣogbo.
Ọ̀kan ní bá bí o. Mo péjì ló wọlé tẹ̀mí wá.
Ìyá ni wọ́n pè lóṣogbo.
Ọ̀kẹ́bìjì gbẹ́kẹ́sẹ́ ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílẹ̀ alákìsà ó sá alákìsà dò nígbà aṣọ ni bùnmi kí n bá ọ̀rẹ́ lé kí mi kí n padà lẹ́yìn rẹ̀ ẹ̀ẹ́dúnjọ́ bí ẹ̀dùn agbórí igi rété rété. Mo pé níyàn tí ó méjì rẹ̀ só ní gìbejì sápáná ẹni bá mẹ́ẹ̀ẹ́dúnjọ́ bí kí á ní kéré lu ọmọ ni. Èmi pé mi ti wà lóṣogbo kí ọmọ sálà ọmọ rómi sálẹ̀ gbẹlẹ gbẹlẹ.